Portable wọ wàhálà mi-ín ńìlọrin lórí gbèsè ₦6.3 million owó eré tó gbà láì ṣe. Kí ló ń ṣe Portable yìí náà? Ó máa ṣẹ̀wọ̀n last last o, bó ṣe ń bá a lọ yìí, kò sígbà tí ò ní ṣẹ̀wọ̀n, kò sígbà tí ò ní ṣẹ̀wọ̀n. Ó ṣẹ̀ṣẹ̀ bọ́rí yọ nínú ti Saheed Òṣùpá ni ó tún tún jẹ gbèsè míì, ₦6.3 million. Wọ́n pè é pé kó wá kọrin, ó débẹ̀, wọ́n ní ó débẹ̀ pé kò kọrin yẹn. Gbogbo àwọn sọ́dẹ̀ ti sanwó mí mọ àwọn wo tẹ̀ ló sanwó tó fẹ́ wo Portable náà. Ó yẹ kó wọn jóná gan lóòótọ́ lóòótọ́ ni, torí báwo lẹ ṣe máa sanwó pé ẹ fẹ́ wo Portable? Kí ló ń kọ? Orin wo ni jérò ẹ ní tẹ́ fẹ́ gbọ́? Mi tiẹ̀ mọ orin kankan tó kọ. Orin wo tiẹ̀ ló kọ yẹn náà? Mi mọ orin yẹn kankan tó kọ. Ẹ wá san owó yín, ẹ wá fẹ́ fi pe Portable, ẹ wá ń sọ ₦6.3 million láti fi gbọ́ orin tí Portable fẹ́ kọ. Oríṣiríṣi ó ń pẹ́ kó tó owó yín tó sọnù kẹ́ tó má rí. Wàhálà mìíràn ló ṣẹ̀ṣẹ̀ kóra jọ pọ̀ fún gbajúmọ̀ akọrin tàkasúfèé gbajúmọ̀ o, Habeeb Okikiola, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable. Ìdí ni pé onílé ìgbafẹ́ kan ti jáde síta láti pe Portable lẹ́jọ́ lórí ẹ̀sùn pé ó gba mílíọ̀nù 6 àti ẹgbẹ̀rún lọ́nà 300 náírà, 6.300 million, lọ́wọ́ òun láì wá ṣeré tí òun pè sí nìlọrin. Nígbà tẹ́tẹ́ fẹ́ pe Portable sórin, ó ní kẹ́ ẹ sọ ₦6.3 million. Ṣé bẹ́ẹ̀ kọ́kọ́ san díẹ̀ fún un? Díẹ̀ gan tẹ́ fẹ́ san fún yẹn gan, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù ní tèmi. Torí kí ni Portable fẹ́ kọ? Orin mélòó ló ní? Mo sì ń try láti rántí orin tó kọ wọn àtọ́ Lámìdé support ẹ̀ yẹn, mi tiẹ̀ ti gbàgbé. Lẹ́yìn yẹn, kí ló tún kọ? Kí ló kọ tẹ́ fẹ́ gbọ́? Portable. Ah, oríṣiríṣi o, oríṣiríṣi. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ Ajé tó kọjá nílé-ẹjọ́ gba béèlì Portable lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá nìlọrin gbé sí àtìmọ́lé. Ẹ̀sùn tí wọ́n fi kan akọrin náà ni pé ó bá gbajúmọ̀ akọrin fújì ní Saheed Òṣùpá, ó bà á lórúkọ jẹ́ lórí ayélujára. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀ ẹ̀bẹ̀, Saheed Òṣùpá gba ẹ̀bẹ̀ Portable tó sì ní kó máa lọ sílé ní àlàáfíà, bó tilẹ̀ jẹ́ pé ó nira púpọ̀ fún Portable láti pèsè àwọn gbèdéke tí ilé-ẹjọ́ là kalẹ̀ láti gba béèlì rẹ̀. Ní kété tí Òṣùpá ti foríjì Portable ní onílé ìgbafẹ́ náà tún fẹ́ hey, problem be like bicycle, from fry pan to fire. Àwọn náà tún fẹ́ mú padà sí ọgbà ẹ̀wọ̀n, àmọ́ ọpẹ́lọpẹ́ Saheed Òṣùpá tí kò jẹ́ káwọn agbófinró kọ́ tún gbé Portable lọ. Kíá sì ni wèrè olórin náà àbí wẹ́rẹ́ olórin náà, ẹni tí ó múra bí obìnrin wá sí àgọ́ ọlọ́pàá káwọn èèyàn má bàa tètè dá a mọ̀, tí wọ́n sì ti fa irun orí rẹ̀ kódóró nínú ọgbà ẹ̀wọ̀n tó ti ṣe àhámọ́ mọ́júmọ́, ti sáré kó sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ tó sì sá lọ. Kò sígbà tó ní mú, kò sígbà tí mákùú ò ní kú. Ìgbà wo ni wọ́n ní rí mú? Wọ́n sì máa rí mú náà ni. Owó yẹn ó máa pọ̀, ₦6.3 million á pọ̀ o. Èyí ló mú kí BBC News Yorùbá gbéra lọ sí ilé ìtura ọ̀hún láti mọ ìdí tí wọ́n fi ń wá Portable ní pàtó àti ìgbésẹ̀ wọn lórí àtìmú. Ọ̀gbẹ́ni tí ó jẹ́ adarí ilé ìgbafẹ́ kan, Starwood O2 Arena Ìlọrin, tí Habeeb Okikiola Portable jẹ ní owó ₦6.3 million. Ó ní díẹ̀ ló kù káwọn tú wèrè olórin náà mú ní kété tí ilé-ẹjọ́ fagi lé ẹ̀sùn tí Saheed Òṣùpá fi kàn án ní ọjọ́ Ìṣẹ́gun. Ayọ̀délé Demoko sọ pé kódà òun ti wà nínú ọgbà ilé-ẹjọ́ pẹ̀lú àwọn ọlọ́pàá, táwọn sì ti gbáradì pé tí ó bá yọjú ìwé òmìnira rẹ̀ pẹ̀lú ilé-ẹjọ́, àwọn yóò mú láti bẹ̀rẹ̀ ẹjọ́ míì ní pẹrẹu lórí bí yóò ṣe dá owó àwọn padà. Nígbà tí adarí òtẹ́ẹ̀lì náà Ayọ̀délé ń bá wa sọ̀rọ̀, ó ní lóòótọ́ làwọn ń wá a, ó sì tún sọ ìdí tí wọ́n fi ń wá a. Ayọ̀délé ṣàlàyé pé ní oṣù kẹsàn-án ọdún tó kọjá tí a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ka ilé ìgbafẹ́ wa, a yan ìgbìmọ̀ láti jókòó lórí olórin tí yóò wá ṣeré. Ẹ wá rí olórin kankan. A tiẹ̀ sọ pé irú àwọn olórin bẹ́ẹ̀ yẹn lẹ fẹ́ pè. Ẹ rí àwọn míì tẹ̀lé pè, ẹ wá ń pe Portable. Ah, ẹ̀yin gan yẹ kówó yín wọgbó ni. Torí ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ wá fẹ́ yan olórin tẹ́ máa mú. Ẹ wá fẹnu kò sí Portable ní kí a gbé wá. A kàn sí Portable, ó sì ní kí òun tó lè wá, a gbọ́dọ̀ san owó ₦6 million fóun gẹ́gẹ́ bí owó iṣẹ́ àti owó ìrìn àjò òun wá sí Ìlọrin. Kódà ó ní ká yára láti san owó náà kóun tó gba iṣẹ́ míì sí ọjọ́ kan náà. Àṣé bẹ́ẹ̀ náà ni Portable wà? Hot cake ni ò ń gbà yẹn o.
Nígbà tó bá sọ fún pé à tẹ́ bá tètè sanwó, ẹlòmíì máa tètè grab mi o. Ah ah, grab your copy fast fast ní Portable. Èmi ò mọ̀ pé Portable hot tó yẹn, kí ló ń kọ? Oríṣiríṣi. Ó ní kẹ́ yára san, yìí náà wá gbà sí lẹ́nu, a sì san owó ọ̀hún fún un. A bẹ̀rẹ̀ polongo lóríṣiríṣi láti pe àwọn èèyàn wá síbi ayẹyẹ náà. Olúwa gbà wá. It is well. Ayọ̀délé Demoko tẹ̀síwájú pé nígbà tó di ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2024 tí ayẹyẹ náà yóò wáyé, àwọn ti ṣe gbogbo ètò láti lọ gbé olórin náà ní pápákọ̀ òfurufú àti láti gba àlejò rẹ̀, ṣùgbọ́n àwọn kò rí. Demoko ní ayẹyẹ ọ̀hún ó yẹ kó bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán. Àwọn èèyàn sì ti wà níkàlẹ̀ láti aago 10 àárọ̀ tí wọ́n ń retí Portable. Ìgbà tó di aago 11, a pè lórí aago, ó sì sọ pé ìlú Èkó ni òun wà. Ó ní kóun tó lè wá, a tún gbọ́dọ̀ san ₦600,000 gẹ́gẹ́ bí owó epo. Ẹ̀yin náà ẹ tún wá san, àbí owó tiẹ̀ pọ̀ lọ́wọ́ yín? Bó tilẹ̀ jẹ́ pé eléyìí kò sí lára àdéhùn wa, a san 300,000 fún pé kó máa bọ̀ nítorí àwọn àlejò tí ń retí rẹ̀, pé tó bá dé a ó san ìyókù fún un. Ìyàlẹ́nu ló jẹ́ wípé títí ilẹ̀ ọjọ́ yẹn fi ṣú, Portable kò yọjú. Ṣe ni gbogbo àwọn tó ti ra tíkẹ́ẹ̀tì wọlé wọ́n ń yọsẹ̀ ní kọ̀ọ̀kan títí wọ́n fi lọ tán. Olùdarí ilé ìgbafẹ́ náà fi kún pé nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, ṣe ni Portable yọdé tí wọ́n sì ní kó dá owó wọn padà pé àwọn kò ṣe mọ́. Ṣùgbọ́n ó bẹ̀bẹ̀ pé kí a tún àríyá náà ṣe. Ẹ gba wèrè. Ẹ ẹ ẹ ah God. Mi báwo lẹ ṣe máa gba pé Portable sí party ni? Ṣé ẹ gbádùn báyìí? Ẹ wà ókè, ẹ ládùváísà gidi. Ó ní òun yóò káàkiri ìgboro ìlú Ìlọrin láti kéde fún àwọn olólùfẹ́ òun wípé kí wọ́n pàdé òun ní Starwood O2 Arena ní dédé aago 4 ìrọ̀lẹ́. Demoko ní àwọn tún gbà sí Portable lẹ́nu, ó sì lọ káàkiri láti ṣe ìpolongo gẹ́gẹ́ bí ó ṣe sọ. Ṣùgbọ́n ó tún ṣe àwọn ní kàyéfì pé òun pẹ̀lú àwọn jàǹdùkú rẹ̀ wọ́n tún jọ padà sílé ìtura. Wọ́n ní bí ibi tó ti ń polongo káàkiri ló ti fi mọ́tò gbá èèyàn, àmọ́ ó kọ̀ láti dúró ni wọ́n fi tọpasẹ̀ rẹ̀ wá ọ̀dọ̀ wa. Ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá, sójà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ìlú àti ṣètò kalẹ̀ ní wàhálà kò ṣe sọ lọ́jọ́ náà. Bí a ṣe ń gbáradì láti bẹ̀rẹ̀ eré náà ni Portable bá tún wá bá mi pé òun fẹ́ lọ jẹun níta, mi ò gbà á láyè. Ìdí ni pé gbogbo nǹkan tó nílò láti pèsè kalẹ̀. Mo ní gbogbo ohun tó bá fẹ́ jẹ la ó pèsè fún un, kó ṣáà ti dárúkọ ẹ̀. Portable yọ jáde nílé ìgbafẹ́, ó sá kúrò ní Ìlọrin. Oríṣiríṣi o, oríṣiríṣi, Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí o? Ó dàbọ̀.